A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Mojísọ́lá Meranda ti gba ipò rẹ̀ gẹ́gẹ́ bí ojúlówó agbẹnusọ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Èkó. Gbogbo àwọn aṣòfin ni wọ́n sìn ín wọ ọ́fíìsì rẹ̀ tuntun yàtọ̀ sí Mudashiru Ọbaṣá. Lẹ́yìn ayẹyẹ ráńpẹ́ tí ó wáyé ní àwọn aṣòfin bá a ya àwòrán tí èyí sì ṣe àpẹẹrẹ àtìlẹ́yìn wọn fún Meranda. Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ni àwọn aṣòfin fi gbóríyìn fún aṣòfin tuntun bí wọ́n ti rọ̀ ọ́ kí ó tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ẹ rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń kọrin: "Iṣẹ́ẹ rẹ máa ń tẹ́ wa lọ́rùn, ìwọ ni a fẹ́, ìwọ ni a yàn, máa ṣe agbẹnusọ fún ìpínlẹ̀ Èkó, tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ẹ rẹ." Lẹ́yìn èyí ni àwọn aṣòfin tẹ̀lé agbẹnusọ wọ inú ọ́fíìsì rẹ̀ níbi tí wọ́n ti gba àdúrà kíkankíkan kí ó tó jókòó láti bẹ̀rẹ̀ iṣẹ́ẹ rẹ̀ ní pẹrẹu. Ìgbésẹ̀ yìí ń wáyé lẹ́yìn ọjọ́ 2 tí agbẹnusọ àná Ọbaṣá ní ìyọnípò rẹ̀ kò tẹ̀lé ìlànà òfin. Èyí tí wá mú ètò ààbò le daindain ní ẹnu ibodè ilé ìgbìmọ̀ láti lè mú ìpàdé lọ geere láì sí ìdíwọ́. Nínú àfihàn nótíìsì tí Ọmọ́táyọ̀ Adékẹ́mi bu ọwọ́ lù gẹ́gẹ́ bí adelé akọ̀wé (Clerk) ilé fún Táíwò Ọ̀tún ni wọ́n ti ṣàlàyé wípé àṣẹ ti wà wípé gbogbo òṣìṣẹ́ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ aṣòfin gbọdọ̀ ṣe àfihàn káàdì ìdánimọ̀ ID card kí wọ́n tó lè rí ààyè wọlé sí inú ọgbà ilé ìgbìmọ̀. Ẹnikẹ́ni tí kò bá ṣe èyí kò lè wọlé. Bákan náà ni ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti dá ará ìlú lójú wípé àwọn yóò pèsè ààbò káàkiri ìpínlẹ̀ Èkó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Olùdíje du ipò ààrẹ ọdún 2023 láti ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC), Ọmọyẹlé Sowore ti dé sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá lónìí ọjọ́ Ajé láti jẹ́ ìwé ìpè tí iléeṣẹ́ ọlọ́pàá fi ránṣẹ́ sí i. Sowore dé sí iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú agbẹjọ́ròo rẹ̀ àti àwọn alátìlẹ́yìn rẹ̀. Ọ̀sẹ̀ tí ó kọjá ní iléeṣẹ́ ọlọ́pàá ránṣẹ́ sí Sowore fún ìbéèrè. Nínú lẹ́tà tí CP Ibitoye Rufus bu ọwọ́ lù gẹ́gẹ́ bí aṣojú Deputy Inspector General of Police, Force Intelligence Department (FID) ni wọ́n ti ṣàlàyé wípé wọ́n ń ṣe ìwádìí lórí ẹ̀sùn dídènà iṣẹ́ ọlọ́pàá, àìtẹ̀lé àṣẹ, ìgbésẹ̀ tí ó lè dènà fífi ọwọ́ ṣìkún òfin mú àti ìtàbùkù sí iṣẹ́ ọlọ́pàá (obstructing public officers, disobedience to lawful order, acts intended to cause grievous harm or prevent arrest, compelling action by intimidation, reckless and negligent acts, refusal to assist public servants, and cyberstalking in which your name featured prominently." Lẹ́tà ọ̀hún tẹ̀síwájú wípé wọ́n daríi Sowore kí ó fi ara hàn ní Room 212 láàárín aago 10 òwúrọ̀. Bákan náà ni wọ́n ní Sowore lẹ́tọ̀ọ́ àti wá pẹ̀lú agbẹjọ́ròo rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ààrẹ àná Muhammadu Buhari ti sọ̀rọ̀ lórí ìpèníjà ìlera rẹ̀ lẹ́yìn tí ó fi ipò ààrẹ sílẹ̀ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Buhari ní ìlera rẹ̀ ti lékún sí i, àlàáfíà dé bá a lẹ́yìn tí ó fi ipò sílẹ̀. Oríṣiríṣi àìsàn ni ó dé bá Buhari tí ó yọrí sí lílọ bíbọ̀ fún ìwòsàn ní ilẹ̀ òkèèrè. Lẹ́yìn tí ó parí sáà méjì ni ó gbé ìjọba kalẹ̀ fún Ààrẹ Bọ́lá Tinubu. Níbi ìpàdé àwọn tí ọ̀rọ̀ kàn nínú ẹgbẹ́ òṣèlú APC tí ó wáyé ní ilé ìjọba ìpínlẹ̀ Katsina ní Buhari ti ní ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà kó bá ìlera rẹ̀. Ó ní ará ìlú kò lè mọ bí àti tukọ̀ orílẹ̀-èdè ṣe ní agbára tó. Lẹ́yìn tí òun fi oyè sílẹ̀ ní àlàáfíà tó dé. Kódà, gbogbo àwọn tí wọ́n ṣe àbẹ̀wò sí i ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé òun ti dùn ún wò ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àwọn alágbàtà epo ti ṣe àfihàn wípé owó jálá epo ti já wálẹ̀ sí ₦922.65 láti ọjọ́ Ẹtì, èyí ṣe àdínkù ₦32.35 yàtọ̀ sí ₦955 tí wọ́n kéde rẹ̀ tẹ́lẹ̀ láti gbé epo ní iléeṣẹ́ ìfọpo Dangote. Àdínkù yìí ni wọ́n ní ìrètí wípé yóò ní ipa lára iye tí wọ́n ń ta epo fún àwọn oníbàárà (consumers) kí ó sì tún ṣe àlékún èrè fún àwọn Alágbàtà tí wọ́n bá fẹ́ padà sídìí kíkó epo wọlé láti òkè òkun. Ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì tí ó kọjá ní ilé-iṣẹ́ ìfọpo Dangote ṣe àlékún owó jálá epo wọn kúrò ní ₦899.50 bí wọ́n ti ṣe àwáwí wípé àlékún epo rọ̀bì lọ́jà ni ó fa sábàbí àlékún owó jálá epo. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo àdínkù yìí, ọ̀pọ̀ àwọn ilé-iṣẹ́ epo ló ṣì ń ta epo ní ₦990 sí ₦1,010 ní ìlú Àbújá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Tìmílẹ́yìn Àjàyí, afurasí tí ó ṣekú pa Salome Adaidu, ti bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìròyìn jábọ̀ wípé wọ́n fi ojú Àjàyí ba Ilé-ẹjọ́ Gíga Làfíà lónìí níwájú Adájọ́ Simon Aboki. Níbẹ̀ ni afurasí ti bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn. Afurasí yìí ló ń jẹ́jọ́ lórí ẹ̀sùn oníkókó kan tí ó dá lórí ìpànìyàn tí èyí sì ní ìjìyà ikú gẹ́gẹ́ bí ó ti wà nínú ìwé òfin ẹkùn àríwá orílẹ̀-èdè. Àjàyí ni wọ́n ká mọ́ pẹ̀lú orí Salome Adaidu, ọmọ ẹgbẹ́ agùnbánirọ̀. Ó gbà wípé lóòtítọ́ ni òun ṣekú pa Adaidu nítorí ó ń yan ọkùnrin mìíràn lọ́rẹ̀ẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Olùdíje du ipò ààrẹ àná láti ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi ti ní àwọn tó ń ṣe Yahoo pọ̀ nínú ìṣèjọba ju àárín ìlú lọ. Obi sọ èyí níbi ẹlẹ́ẹ̀kẹrin ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè Nexford University tí ó wáyé ní ọjọ́ Àbámẹ́ta. Níbẹ̀ ni Obi ti ṣe àpèjúwe orílẹ̀-èdè ní ibi ìwà ọ̀daràn (crime scene) bí ó ti ṣe àfihàn wípé orílẹ̀-èdè nílò adarí gidi láti yanjú ìpèníjà orílẹ̀-èdè. Ó wáá rọ àwọn akẹ́kọ̀ọ́gboyè kí wọ́n jẹ́ irinṣẹ́ fún àyípadà ní agbègbèe wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká oníṣẹ́ ìròyìn Tókẹ́ Mákinwá ti kan Tuface Idibia lábùkù lórí awuyewuye tí ó dìrọ̀ mọ́ ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Annie Idibia. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Mákinwá ti fi ìbínúu rẹ̀ hàn lórí bí ọ̀rọ̀ náà ṣe ń lọ. Lábẹ́ àfihàn tí Tuface ṣe wípé òun ni òun kọ ọ́ sí orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ìpínyà ìgbéyàwóo rẹ̀ ni Mákinwá ti dá a lóhùn wípé èyí kò bójúmu rárá, ó yẹ kí ojú tì í láti gbé irúfẹ́ ẹ̀sùn báyìí wá sí ojútáyé. Ó ní kí òun tètè sọ fún Tuface wípé ìyàwóo rẹ̀ kò dá nìkan wà, gbogbo àwọn ni ó máa bá jà. Èyí kò tẹ́ Mákinwá lọ́rùn tó ni ó tún fi gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ lọ láti sọ̀rọ̀ burúkú fún àwọn tí wọ́n jókòó sórí ìgànná lórí ọ̀rọ̀ yìí. Ó ní kò sí ẹni ọwọ́ọ rẹ̀ mọ́ ṣùgbọ́n bí ó bá ti di ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ bọ̀ ọ́, àwọn á jọ ná an tán bí owó. Mákinwá fúnra rẹ̀ ti yẹ̀bá kúrò nínú ìgbéyàwó láti ọdún 2015 lẹ́yìn tí ọkọ rẹ̀ àtijọ́ Maje Ayida fún ọ̀rẹ́bìnrin rẹ̀ àtijọ́ (ex-girlfriend) lóyún. Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Èkó ni ó tú wọn ká lórí ẹ̀sùn wípé Ayida ṣàgbèrè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ààrẹ orílẹ̀-èdè Colombia Gustavo Petro ti sọ lánàá wípé òun kò ní fi àyè gba ọkọ̀ òfuurufú orílẹ̀-èdè US tí ó kó àwọn ará Colombia tí wọ́n lé kúrò ní US láti wọ pápákọ̀ òfuurufú orílẹ̀-èdè wọn. Wọ́n ní ìjọba US kò lè ṣe àwọn ọmọ ilẹ̀ Colombia bí ọ̀daràn nítorí wọ́n ń wá ọ̀nà àtijẹ-àtimu wá ilẹ̀ wọn. Fún ìdí èyí, ọkọ̀ òfuurufú wọn ò gbọdọ̀ balẹ̀ sí orílẹ̀-èdè Colombia. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Petro kọ ọ́ sí wípé àyàfi bí Washington bá pèsè ọ̀nà tí ó tọ́ láti tọ̀ fún àwọn arìnrìn-àjò. Ilé-iṣẹ́ ìròyìn AFP kò tíì fìdí ẹ̀ múlẹ̀ bóyá lóòtítọ́ ni wọ́n gbégi dínà ọkọ̀ United States. Ọ̀rọ̀ Petro yìí ń wáyé lẹ́yìn ọjọ́ kejì tí ìjọba ilẹ̀ Brazil náà fi ìbínúu wọn hàn lórí ìṣèjọba ààrẹ United States Donald Trump lórí ìhùwàsíi rẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ará Brazil tí wọ́n lé kúrò ní US. Pẹ̀lú màmúgààrí lọ́wọ́ (handcuff) ni wọ́n lé àwọn wọ̀nyí kúrò ní ìlú, ohun tí Brazil ṣe àpèjúwe rẹ̀ ní àìníbọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọnìyàn. Petro ní àyàfi bí wọn kò bá ṣe àwọn wọ̀nyí bí ọ̀daràn nìkan ni àwọn fi lè fi àyè gba ọkọ̀ọ wọn kí ó balẹ̀ sí Brazil. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.